Aminu ń lọ sẹ́wọ̀n bá a ṣe kọ̀wé rẹ̀, ọmọbìnrin kan ló fipá ṣe kínní fún nìlọrin. Ọmọkùnrin kan, Tashiru Aminu Lulu, ẹni ọdún 24, ní ìgbádùn ìṣẹ́jú kan yùnkẹ́yùnkẹ́ takọtabo ẹ̀kan ṣoṣo ti rán lẹ́wọ̀n báyìí. Ó ti gba ìdájọ́ ẹ̀wọ̀n ọdún 5 láti ilé-ẹjọ́ májísrèétì kan tó fìkàlẹ̀ sílùú Kaiama nípínlẹ̀ Kwara látàrí ọmọbìnrin ẹni ọdún 18 kan, Halirat Ismail, tó fipá bá lò pọ̀ ní ogúnjọ́ oṣù kẹsàn-án yìí nílùú Woro níjọba ìbílẹ̀ Kaiama nípínlẹ̀ Kwara. Alūkkóró àjọ Civil Defence ẹ̀ka tìpínlẹ̀ Kwara, Ayẹni Ọlásùnkànmí, sọ fàlàròyé lọ́jọ́ Etí Friday ọjọ́ 22 oṣù kẹsàn-án yìí pé ọmọbìnrin kan, Halirat Ismail, ló mú ẹ̀sùn lọ sí ọ́fíìsì àjọ náà pé Tashiru Aminu pé òun lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pọ̀ pé kí òun wá kíákíá, ṣùgbọ́n bóun ṣe dé ilé rẹ̀ ló ní kí òun bọ́ aṣọ sílẹ̀ níhòòhò. Ó mú bíléèdì, ó fi fa irun abẹ́ ẹ̀, irun orí àti abíyá òun. Lẹ́yìn náà ló gbé igbá kan fóun láti máa pọfọ̀ sínú rẹ̀. Lẹ́yìn èyí ló bá òun láṣepọ̀ kárakára tóun kò sì gbádùn mọ́ látìgbà náà, àti pé àlákàlà kan báyìí lòun ńlá lásìkò yìí. Ayẹni tẹ̀síwájú pé lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí, ọ̀daràn náà Aminu jẹ́wọ́ pé lóòótọ́ lòun bá ọmọbìnrin náà sùn. Èyí ló mú kí àjọ Civil Defence taari ẹ̀ síwájú ilé-ẹjọ́ májísírèètì kan nílùú Kaiama. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Abubakar Ahmed Boro ní òun dá afurasí náà lẹ́bi lórí ẹ̀sùn kìíní, èyí tí í ṣe níní ìbálòpọ̀ àìtọ́ pẹ̀lú ọ̀dọ́bìnrin ọ̀hún. Ó ní kó lọ ṣẹ̀wọ̀n ọdún 2 lórí èyí. Ẹ̀sùn kejì ní lílo oògùn abẹnugọ̀ńgọ̀, ó ní kó lọ lo ọdún 3 lẹ́wọ̀n. Ló bá ní kó tètè lọ́ọ́ fi ẹ̀wọ̀n ọdún 5 jura pẹ̀lú iṣẹ́ àṣekára. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.